Jésù Olúwa wa.
Àmín.
Àwọn gan tí ó wù mí láti sọ ọ̀rọ̀ mi fún jù lónìí.
Those people that I would have loved to deliver my message to today,
Well, a dúpẹ́ àwọn tó mọ ọ̀rọ̀ Ọlọ́run náà ni.
We thank God those that know the words of God.
Àwọn ni ìyá ní Ísírẹ́lì ní tòótọ́.
They are the real mother in Israel,
Àwọn virtuous women.
The virtuous women.
Nínú ìwé Onídàájọ́
In the book of Judges,
orí ìkarùn-ún,
chapter 5,
ẹ jẹ́ kí a gbọ́ ohun tí Deborah sọ ní ẹsẹ̀ ìkeje níbi tí orúkọ yẹn ti jáde.
let's listen to what Deborah verse 7.
Àwọn olórí tán ní Ísírẹ́lì.
Àwọn olórí tán ní Ísírẹ́lì.
Wọ́n tán.
Wọ́n dẹ̀ tán o.
Títí èmi Deborah fi dìde. Tí èmi dìde bí ìyá ní Ísírẹ́lì.
Ìyẹn ni pé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀,
That is, from the beginning,
láti ìgbà tí ìgbàgbọ́ ti ṣẹ̀ wá.
when we have Christianity,
Tẹ́ bá lọ wò ó nígbà tí Ọlọ́run bá gbé àwọn ènìyàn rẹ̀ dìde,
when God raised his people,
àwọn arákùnrin, àwọn wòlíì, àwọn ikọ̀ àti ìríjú, a máa ń sábà rí i pé
even the men, even the prophets, the ministers of God, we initially not raised.
ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọ́n máa ń sá ogun.
Many Come from battle.
Ẹ jẹ́ ká lọ sórí ìwé kẹrin, orí kẹrin ìwé yìí gangan, ìwé tí a kà yìí, ìwé Onídàájọ́ yìí, torí kẹrin.
Chapter 4 the same book.
Ìṣe ni àwọn tó yẹ kó lọ sógun yìí sá ogun.
People that were supposed to go to the battlefield now ran from the battlefield.
Ẹ dẹ̀ rí i pé kò tí ì sí ìyàtọ̀
I can now see that there is no difference.
títí di àkókò tí a ń sọ yìí.
Even up to this moment we are speaking,
So wàhálà bá Ísírẹ́lì
there was turmoil with the Israelites
lẹ́yìn ikú ọkùnrin kan tí Ọlọ́run rán sí wọn tó pè ní Éhúdù.
After the death of a man they called Herod.
Gbogbo ẹ̀ wá di lábalábá.
Everything now become no scanty number.
Àwọn tó yẹ, ṣé mo pé tó bá jẹ́ pé oúnjẹ la fẹ́ jẹ báyìí,
No, let's assume we're gonna eat now.
tí wọ́n bá serve pásítọ̀, ẹni tó kàn ti mọ́ra ẹ̀.
The next person to the pastor know himself or herself.
Àbẹ́ ẹ̀ mọ̀ bẹ́ẹ̀, ẹni tó tún kàn lé ẹ tẹ̀lé ẹni yẹn, ó ti mọ́ra ẹ̀.
And the next person to that person now knows himself or
Ẹni tó bá tún kàn tẹ̀lé ẹni yẹn, ó tún ti mọ́ra ẹ̀.
And the next person know himself or herself.
Tí wọ́n bá gbé oúnjẹ yẹn fò ó,
And if the food now
kí ló lè ṣẹlẹ̀?
What do you think will happen?
Ẹ́ á bínú.
No, you'll be crossed.
Ṣùgbọ́n nígbà tí ó bá di ojú ìjà,
No, when you got,
ìgbà yẹn ni wàá máa rí i pé
it is then you now see that
èmi ṣàkọ́ ni pásítọ̀.
After I'm not a pastor.
Ẹ mi ò fẹ́ kán wá máa sọ pé olúwa ẹ̀ forward.
I don't want people now to begin to say I'm
But tí wọ́n bá lọ mú ẹsẹ̀ ẹdìyẹ sí orí oúnjẹ rẹ̀,
A chicken is being served on his food.
bá ṣe ipò kẹrin ló wà ní pẹpẹ,
And in fourth person in the altar,
tí wọ́n lọ mú ẹsẹ̀ ẹdìyẹ fún,
and the less of the chicken is being served on his food.
A máa jà, á sọ̀rọ̀, á mọ̀ ní ìgbà yẹn pé òun ní number 4.
You will now fight and say he's number 4 in the row.
Ṣùgbọ́n nígbà tí ó bá dé ojú ìjà,
When it comes to the matter of fight,
ojú pé ká ṣiṣẹ́ ìránṣẹ́, ká ṣe àtúnṣe, nígbà náà ni àwọn èèyàn ní àwáwí púpọ̀.
for us now to go ministerial job, not to make a method of transformation. It is that people now have excuses.
So láti ìgbà tí ìgbàgbọ́ ti ṣẹ̀
If you know even you have seen that thing has happened.
ni ọ̀rọ̀ yìí ti wáyé. Orí ìkẹrin ìwé Onídàájọ́.
Chapter 4 of that same book.
Ẹ jẹ́ kí a wò ó ní àtẹ̀sẹ̀ ìkejì.
Judges. Let's read from verse 7.
Yes.
Èmi sì fa Síríà olórí ogun.
Ẹ ṣé o, ẹ kú àgbálẹ̀ wa.
Olúwa sì tà wọ́n sí ọwọ́ Jábánì ọba Kénáánì, ẹni tí ó jọba ní Harori, olórí ogun ẹni tí í ṣe Sésérà, ẹni tí ń gbé Haroseti.
Ọkùnrin náà burú gidigidi.
The man is so brute.
Sèṣẹ́ra yìí mà burú o.
Sisera is so bad.
Wọ́n ti mọ̀ bí agbésùmọ̀mí.
He is known as a terrorist.
A ò lè ṣàìní wọn nínú ìgbàgbọ́.
Our failed or religious But the Lord now did it.
Ṣùgbọ́n Ọlọ́run wá ṣe é. Nígbà tí gbogbo àwọn ọkùnrin sá ogun,
When all men now ran from battle, when they are afraid or frightened, it is then that Deborah now rose.
nígbà tí wọ́n ṣojo, nígbà náà ni Deborah dìde. Irú àyè bẹ́ẹ̀ la bá wọn virtuous ladies.
And such position we met the virtuous.
Irú ipò bẹ́ẹ̀ la rí wọn.
In such position now we met them.
Ẹ rí i pé nígbà tí Kristi náà kú,
He said, when Christ died, There was no difference.
Kò sí ìyàtọ̀. Bíbélì jẹ́ kí a mọ̀ pé
The Bible made us to know that
ńṣe ni àwọn àpọ́sẹ́lì lọ sá pamọ́.
even the apostles now ran and hide.
Àwọn obìnrin ló jáde.
It is the women now that came out.
Pẹ̀lú àwọn ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ yìí,
With the event that happened,
àjíǹde Jésù yẹn,
the resurrection of our Lord Jesus.
Ẹnìkan wà nínú àwọn àpọ́sẹ́lì yẹn tí èmi pẹ̀lú rẹ̀ mọ orúkọ rẹ̀,
There is one other among the apostles we both know that has been even saying no
tó ti lérí léka. Bẹ́ẹ̀ ó gbọ́ tẹ́lẹ̀ pé Jésù máa kú.
You know he had it before Christ is gonna die.
Ó dẹ̀ sọ fún pé ní ọjọ́ kẹta òun yóò jíǹde.
And he told him the third day,
Ọjọ́ kẹta òun wá pé báyìí, ó ti sá pamọ́.
And that came by has hidden.
So àwọn obìnrin,
So the women,
àwọn kan nínú wọn, Ọlọ́run ti máa ń dá wọn yàtọ̀
one they even know identify them.
láti gbé ìgbàgbọ́ ró, láti gbé ògo Ọlọ́run ró.
No to oppose, To lift the
Tá bá wo Matthew náà ní orí 18, gbogbo ibi tí mo fẹnu bà yẹn náà ló yẹ ká ti padà sóbọ̀, mo fẹ́ kó yá wa. Matthew 28.
Matthew chapter 28,
Àwọn wọ̀nyí ni wọ́n lọ sí látẹsẹ̀ kẹta.
From verse 3.
Yes.
Aṣọ rẹ̀ sì fún bí ẹ̀gbọ̀n òwú. Nítorí ẹ̀rù rẹ̀ Nítorí ẹ̀rù rẹ̀, àwọn olùṣọ́ wárìrì.
Nítorí ẹ̀rù rẹ̀.
Wọ́n sì dàbí òkú. Áńgẹ́lì náà sì dáhùn. Ó sì wí fún àwọn obìnrin náà pé, "Ẹ má bẹ̀rù, nítorí èmi mọ̀ pé ẹ̀yin ń wá Jésù tí a ti kàn mọ́ àgbélébùú. Kò sí níhìn-ín, nítorí ó ti jáde gẹ́gẹ́ bí ó ti wí. Wá, ẹ wo ibi tí Olúwa ti dùbúlẹ̀ sí. Ẹ sì yára lọ sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé ó ti jíǹde kúrò nínú òkú."
Àwọn ọmọ ẹ̀yìn ló yẹ kó sọ fún aráyé kó ti jíǹde.
It is supposed to tell the people of the world that he has risen.
Nítorí náà, ohun tó máa ń ṣẹlẹ̀ nínú ìgbàgbọ́ ni àwọn àpọ́sẹ́lì ńláńlá,
Concerning the big apostles, all those one with high,
àwọn olóyè gìrìmọ̀gìrìmọ̀, àwọn tó yẹ kí ó wà níbẹ̀ kán wà nídìí ètò, àwọn tí wọ́n kó yẹ kó gbé ìgbàgbọ́ ró.
who were supposed to be in They are the one who was supposed to hold faith.
Ẹ̀ tá a máa rí náà ni pé àwọn kan déédéé rí i pé wọn ò sí ńbẹ̀.
What we now discover is that we just discover they are missing.
Ṣùgbọ́n Ọlọ́run máa ti yan àwọn obìnrin kan
But God chooses some women that he normally uses.
ní tí ó máa ń lò fúnra ara rẹ̀. Wọ́n á ti wà láàárín àwọn ènìyàn wọ̀nyẹn tí àkíyèsí wọn lè má tètè hàn.
They are Even people may not even take cognizance of them.
Àti pé nígbà tí ó bá bẹ̀rẹ̀ sí ní lọ́, nígbà náà ni ògo wọn máa ń jáde.
It they are growing now will make manifest.
Ó dá mi lójú pé ògo àwọn virtuous gbọ́dọ̀ jáde.
I'm quite sure that the glory of the
Torí gbogbo àwọn tó ṣe iṣẹ́ bíi tiwọn yìí, gbogbo wọn ni ògo wọn jáde.
people that works the way they did, glory now manifest.
Gbogbo àwọn tó bá sì ní lọ́kàn láti dàbí tiwọn,
And people have it in mind to be like them.
mo kí ẹ kú oríire.
I congratulate you.
Ògo rẹ náà yóò jáde.
Your own glory too will manifest.
Ẹ ka ìwé náà díẹ̀ sí. Yes.
Wò ó, ó ṣáájú yín lọ sí Gálílì. Níbẹ̀ ni ẹ̀yin ó gbé rí i. Wò ó, mo ti sọ fún yín. Wọ́n sì fi ìbẹ̀rù pẹ̀lú ayọ̀ ńlá yára lọ kúrò ní ibojì. Wọ́n sì sáré lọ ìròyìn fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Bí wọ́n sì ti ń lọ sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, wò ó, Jésù pàdé wọn. Ó wí pé, "Àlàáfíà." Wọ́n sì wá, wọ́n sì gbà á lé ẹsẹ̀ mú, wọ́n sì tẹríba fún un. Nígbà náà ni Jésù wí fún wọn pé, "Ẹ má bẹ̀rù, ẹ lọ sọ fún àwọn arákùnrin mi pé kí wọn kí ó lọ sí Gálílì, níbẹ̀ ni wọn ó gbé rí mi."
A bá lọ sínú ìwé Lúùkù ní orí 24, mo fẹ́ ká tún mú kankan jáde lérí ọ̀rọ̀ kan náà yìí.
On the same
Ẹ jẹ́ ká wò ó láti ẹsẹ̀ ìkẹsàn-án.
From verse 9.
Ìyẹn ni mo fẹ́ fi bẹ àwọn virtuous wa àti àwọn àgbààgbà lóbìnrin tí wọ́n máa ń stand in the gap, àwọn tó máa ń dúró, àwọn tí wọ́n dàbí èjìká tí wọ́n kì í jẹ́ ká sọ bọ́ sílẹ̀, àwọn tí wọ́n dúró tí ògo ìjọ ò fi wálẹ̀ yẹn.
Allow the garment to drop. Glory of the church will not come down.
Má rò pé ó dìgbà tí o bá dé inú pẹpẹ kí ògo rẹ tó jáde.
Don't think until you get to the inner altar before your glory make manifest.
Ẹni tí ìwọ bá dòwò pọ̀, ó ṣàkíyèsí rẹ̀. Jẹ́ ká wo láti ẹsẹ̀ ìkẹsàn-án. Kí ló ṣẹlẹ̀?
Wọ́n sì padà sí ibojì wá. Wọ́n sì ròyìn gbogbo nǹkan wọ̀nyí fún àwọn 11.
Àwọn ló wá ròyìn fáwọn tó ń bá Jésù jẹ. Àwọn wọ̀nyí ò bá jọ oúnjẹ alẹ́ ẹ, wọn ò sí lára àwọn tó jẹ oúnjẹ alẹ́ 12.
They are not part of those who that take the last supper of
Gbogbo wọn yẹn jẹun tán. Ẹ wo yá náà, ìjọ wo náà ti jẹun ọ̀hún náà?
When last
Oúnjẹ òun gan ò tí ì dà.
Even the food is not digested.
Kálukú ti lọ sápamọ́.
They now went and hid.
Ẹ bó ṣe máa rí nìyẹn.
That's how it be.
Òjò kékeré ló ti rọ̀ láàárọ̀ yìí o.
Just Have a little downpour.
Ẹ àbó rí báyìí.
Can you see?
Ẹ̀hẹ́, oríṣiríṣi ti ń ṣẹlẹ̀. Ó mọ̀ pé a máa ń kọrin kan.
No, we don't have a chorus.
A ní bíná bá ń jó, n ó tẹ̀lé Jésù.
Fire is burning, I'll follow Christ.
Bójò bá ń rọ̀.
And when the rain is falling,
Ó ní bíná bá ń jó, bójò ń rọ̀. Ẹ kàn ti sí tó ti ṣẹlẹ̀ inú ẹ̀ báyìí. Wọ̀túwọ̀tú ni mo rí lẹ́yìn báyìí, wọ̀túwọ̀tú. Mi ò rójò.
I've not seen rain.
Àdẹ̀ tí ì rí ná.
And there is no fire.
N tá à ń sọ nìyẹn.
That is exactly what we are talking about.
Àwọn kan lọ́lọ́run máa ń lò láti gbé ìgbàgbọ́ ró.
It's the people that will uphold that faith.
Àwọn ẹni ẹ̀mí dẹ̀ máa ń ṣàkíyèsí wọn.
Spiritualists will now take cognizance of them.
Àwa fẹ́ kí wọ́n mọ̀ pé Ọlọ́run ṣàkíyèsí wọn ni o.
Even the God.
Òun là ń bò wọ́n ní ọ̀rọ̀ yìí gbọ́ lé ní o. Yẹ́sẹ̀ bá kàwé náà síwájú díẹ̀ sí.
Àti fún gbogbo àwọn ìyókù. Maria Magdalene àti Joanna àti Maria ìyá Jacobu àti
Ẹ gbogbo àwọn tó ń dárúkọ máa tẹ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Maria, ẹ sọkùnrin kankan nù wọn. Ó yá.
Maria Magdalene àti Joanna àti Maria ìyá Jacobu àti àwọn òmíràn pẹ̀lú wọn sì ní tí wọ́n ń ròyìn nǹkan wọ̀nyí fún àwọn àpọ́stélì.
Àti Joanna. Àti Maria.
Ọ̀rọ̀ wọ̀nyí sì dàbí ìsọkúsọ lójú wọn. Ọ̀rọ̀ wọ̀nyí sì dàbí ìsọkúsọ lójú wọn.
Ọ̀rọ̀ wọ̀nyí dàbí ìsọkúsọ lójú wọn.
Like an idle tales.
So ẹ̀bẹ̀ mi sí yín ni pé kẹjọ kẹ mọ ohun tí ẹ̀yin ń ṣe.
Please just know what you are doing.
Tẹ́ ẹ bá lọ kọ̀ tẹ́ ẹ mọ ohun tẹ́ ẹ ń ṣe.
If you refuse to know what you are doing, even that effort Amen.
Wàhálà yẹn ò ní ṣe so. Ẹ ò ní ṣe àṣedànù. Tẹ́ẹ̀rí tẹ́ ẹ bá ti mọ ohun tí ẹ̀yin ń ṣe,
If you know what you are doing,
ó máa di reference point. Ẹ rí nígbà tó bá bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ lórí àdáwọ́lé yín, lórí ọmọ yín àti lórí ohun gbogbo tí wọ́n bá mọ̀ yín mọ́ àti ohun gbogbo tí wọ́n mọ̀ mọ́ yín.
happen whatever you lay your hands over your children, over whatever you That is identified with you.
Ìdí yẹn nígbà tí wòlíì Àìsáyà dé pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ iná rẹ̀ ní ẹnu.
One spoke about this.
Nínú Àìsáyà orí 51, 51.
Isaiah 51.
Ó ní nígbà tó máa fi ọ̀rọ̀ ẹgbẹ́ ọ̀rọ̀ tó fi sọ̀rọ̀ Abraham mọ́ Sarah. Yes, ẹsẹ̀ kẹta, verse 3.
Verse
Verse 3, yes.
Nítorí Olúwa yóò tú Síónì nínú. Yóò tú gbogbo ibi òfo rẹ̀ nínú, yóò tú gbogbo ibi òfo rẹ̀ nínú. Yóò sì ṣe aginjù rẹ̀ bí Édẹ́nì àti aṣálẹ̀ rẹ̀ bí ọgbà Olúwa.
Ẹ o.
Ayọ̀ àti inú dídùn li a ó rí nínú rẹ̀. Ìdúpẹ́ àti ohun orin, ohun orin. Tẹ́tílẹ̀ sí mi, ẹ̀yin ènìyàn mi. Sì fi etí sí mi, ìwọ orílẹ̀-èdè mi.
Now ó bẹ̀rẹ̀ sí ní refer sí ẹ wo ẹsẹ̀ ìkejì, verse 2.
Verse 2 of the same book.
Ẹ wo Abrahamu bàbá yín àti Sarah tí ó bí yín.
Ẹ o. Kò sí ni a ò ní máa sọ̀rọ̀ Abrahamu yẹn kí a má sọ ti Sarah nítorí ẹni tí a yàn sọ́tọ̀ nìyẹn.
There's no way talk about Abraham without mentioning Sarah. Being
Ìdí nìyẹn ní ọjọ́ tí wọ́n súre fún Rúùtù.
The day Ruth was blessed.
Ó gbọ́ ohun tí àwọn àgbà ilẹ̀ náà sọ nínú ìwé Rúùtù yẹn ní orí ìkẹrin.
Don't hear well the Of Ruth chapter 4.
Ní ọjọ́ gan tí wọ́n súre fún.
Let's listen to how he was blessed.
Ní ìwé Rúùtù ní orí ìkẹrin.
Ruth chapter 4.
Nbá ní kábẹ̀sí ní ká látẹsẹ̀ kìíní, ṣùgbọ́n jẹ́ ká kàn wo ẹsẹ̀ 11 àti 12, 11 and 12.
11 and 12. Ruth chapter
Ruth 4, wọ́n súre ẹ́ẹ́. Gbogbo àwọn èèyàn tó wà níbodè, ní ẹnu ọ̀nà bodè ẹ o, àti àgbààgbà wọ́n wí pé,
Sì wí pé, àwa ṣe ẹlẹ́rìí kí Olúwa kí ó ṣe obìnrin náà tí ó wọ ilé rẹ̀ bíi Rákẹ́lì
Wọ́n wá ń súre fún Rúùtù lọ́wọ́.
And Ruth
Wọ́n ní kí ó ṣe bíi Rákẹ́lì
àti bíi Léà,
àti bíi Léà,
àwọn méjì tí ó kọ́ ilé Ísírẹ́lì.
Àwọn mélòó?
Àwọn méjì.
Ó ní àwọn méjì tó kọ́ ilé Ísírẹ́lì.
That build the house of Israel.
Ilé kan ni ẹ̀yin gbéró lọ́wọ́ báyìí.
No, you are upholding a house now.
Mi ò mọ irú ìtumọ̀ tó ní sí ẹ̀yin gangan.
I don't know the meaning it has to you personally.
Ṣùgbọ́n ẹ jẹ́ kó ní ìtumọ̀ ìjìnlẹ̀
Let it have a deep meaning, like Deborah did.
bí Deborah ti ṣe. Nítorí ìjẹ́ mọ̀ pé ẹni tí Olúwa rán Deborah sí, ó tún ṣojo.
Because to that person the Lord sent Deborah to.
Bàbá lọ sí ìwé onídàájọ́ yẹn ní orí ìkẹrin.
And that person Judges chapter 4.
Níṣe ni àyà rẹ̀ mọ̀ ń já o.
Even their hearts keeping.
Kò mọ̀ fẹ́ lọ. Ó wá tẹ̀sán ọ̀rọ̀ kan, ó ní àfi tó bá máa bá òun lọ o.
Except you will go with me.
Báràkì ní orúkọ ọkùnrin náà.
Barak is the name of the man.
Òun ló tún ṣojo.
He's one that is being frightened and afraid.
Ṣùgbọ́n Deborah wá sọ fún pé Ok, tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ni, ìṣẹ́gun yìí máa jẹ́ ti obìnrin.
And If that is how it Even the victory will be for the women.
Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run sì ṣe ṣe.
And so how God did it.
Nígbà náà ni ọ̀rọ̀ náà fi dùn ní ẹnu rẹ̀ tó fi sọ pé Olúwa gbé mi dìde bí ìyá ní Ísírẹ́lì.
It was then I have that words in her mouth. He said, "The Lord has raised me like a mother in Israel."
So à ń retí yín nínú ìtẹ̀síwájú
We are expecting you in the progressive way.
kí a lè jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó jẹ yín lọ́kàn.
And now I allow the word of God
Nítorí tá a bá pèèyàn ní aṣẹ́gun,
because once somebody is being called a conqueror, that means he has overcome a battle.
ó ti jàdarí nìyẹn. Èèyàn kì í jókòó sí kọ́nà ibì kankan máa pè ní aṣẹ́gun.
No, you not be sitting at the corner and be calling a conqueror.
Ẹni tí ó ti jà tó ti borí,
Somebody who has fought a battle and won a battle is being called a conqueror.
òun là ń pè ní aṣẹ́gun. Kò dẹ̀ wá ní ìtumọ̀ tí ènìyàn ò bá fi iṣẹ́ yìn ọ́.
It has no meaning. You know, if somebody not praised with your good works, and that person is gonna without seeing you.
Ẹni tó máa fi iṣẹ́ yìn ọ́ ti rí ọ. Wọ́n mọ̀ pé ọkọ tí Líà fẹ́ gan,
No, even the husband of Leah, Leah,
Líà, wọ́n mọ̀ pé ọkọ rẹ̀ tó fẹ́ kò gbá tiẹ̀.
you know her husband, no, did not even like her.
Ó ṣe wàhálà, ṣe wàhálà ni.
So he make all efforts.
Rákẹ́lì ló fẹ́ràn.
No, he lost Rachel.
Ṣùgbọ́n tó bá wo ìtàn ayé wọn dáadáa, wàá mọ̀ wípé Ọlọ́run pàápàá ṣe Rákẹ́lì nínú torí ọ̀rọ̀ Líà ni.
If you look through their story, you will see that God deliberately now sealed up Rachel's because of Leah.
Àti pé Ọlọ́run mọ̀ sí ọ̀rọ̀ Líà. Líà yìí náà ló wá bí Nẹ́fítálì.
Leah now gave birth to Naphtali.
Òun ló bí Ìsákárì.
He gave birth to Issachar.
Ǹjẹ́ o mọ̀ pé Líà ló bí Júdà?
You know, it's Leah that gave birth to Judah.
Júdà ní ilé ibi tá a ti bí Dáfídì.
Where Christ was given, where David was given birth to, where Christ now came from.
Ní láyìn ibi tá a ti wá bí Jésù. Wọn ò bí Jésù ní ìran Jósẹ́fù.
Christ was not born in the lineage of Joseph or Benjamin.
Tàbí ní ìran Benjamin o. Ètò Ọlọ́run lètò rẹ̀.
That is God's arrangement.
Wàá sì rí pé Rákẹ́lì yìí, nígbà tí yóò fi bí Benjamin, ó gbàbẹ̀ sọdá.
You say this Rachel, by the time he gave birth to Benjamin, no, he passed on.
So recognition ènìyàn,
Man's recognition, no, it's meaningless.
ìyẹn ò tiẹ̀ jámọ́ kankan. Ṣùgbọ́n tí wọ́n bá ń ṣe nǹkan wọ̀nyí tinútinú rẹ,
But if you are doing all these things wholeheartedly, you will see the wonders the Lord will perform in your life
wàá rí àrà tí Ọlọ́run máa dá nínú ayé rẹ àti nínú ayé àwọn ọmọ tí o bí.
and the life of the children you give birth to.
Wọ́n wá rí pé nǹkan tí á bẹ̀ sí yàtọ̀.
You can see things of yours will be different.
Torí ohun tí ìwọ fúrúgbìn báyìí, nígbà tí o bá bẹ̀rẹ̀ sí ní ká, á tún máa ya ìwọ gangan lẹ́nu.
Because that thing that you are planting now, by the time you begin to harvest it, no, you'll be amazed personally.
Nítorí náà, agbo gbogbo tí ẹ ti dìde,
Therefore, whatever congregation may you have please, you have to endure.
ẹ bá wa forí tì í. Ẹ jẹ́ kó máa tẹ̀síwájú.
Let it begin to progress.
Bẹ́ẹ̀ náà ni unification.
And now unification, let it progress.
Ẹ jẹ́ kó máa tẹ̀síwájú. Ẹ mọ́ ṣe jẹ́ ká ṣe ti aláworóbo.
Then not do it in the world that people are doing.
Ẹ jẹ́ kí a máa ro èrò ìtẹ̀síwájú.
Let's not think of progressing.
Ká mọ̀ yí pé ohun tí a bá ṣe yẹn gangan, ohun tí àwa ṣe yẹn gangan, òun la ó gbà padà ní ìlọ́po.
The what we are supposed to do, what exactly we are doing, it is what we want to receive in multiple folds.
Bí àwa náà ti rí kedere báyìí wípé àwọn ọkùnrin wa ń sá ogun, wọn àwáwí wọn ò lóye.
As we are now shouting now, that our men are running from battle. Their excuses are numerous.
Àwáwí wọn ò kò tiẹ̀ sí oríṣi àwáwí tí wọn lè wí.
No, there is nothing in their excuses.
In fact, nígbà tí ẹlòmíràn bá mú àwáwí wá,
If when some bring their excuse, you begin to pity such a person.
wàá tún máa pity ẹ̀. Ṣùgbọ́n àwa ti mọ̀ pé lérí irọ́ ni o.
But we know all this one are flimsy excuses.
Ẹ lérí irọ́ ni o.
They are all flimsy and rules.
Ṣùgbọ́n nígbà yẹn ni àyè gbà ọ́.
It is there you have the enablement.
Torí ó mọ̀ bó ṣe máa ń fàyè gba àwọn Dèbórà rẹ̀.
Because you know how to give room for The Lord will give you the enablement.
Ọlọ́run kó jẹ́ kí àyè gbà yín. Jẹ́ nísinsìnyí fún Ọlọ́run Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, ẹni tí ọlá àti ògo yẹ fún, ọ̀rọ̀ náà tí a ti sọ, jẹ́ kó sèso ayọ̀ ní ayé wa.
Amen in Jesus' name.
Nínú ayé àwọn ènìyàn rẹ yìí, ní ara rẹ lógo.
Amen.
Ní pàtàkì lórí ọmọ, gbogbo ìjì nínú ayé ọmọ yín kó dáwọ́ dúró.
Amen.
Jésù Olúwa wa.
Amen.
A ó ká.
Amen. Amen.